Kí Tinubu tó dé ni union ti wà ní Èkó. Kí Tinubu tó dé ni union ti wà ní Èkó. Èmi mọ̀ pé union wà lẹ́kọ̀ọ́ dáadáa. Ní Ọbalẹ́ndé, Razak Májíàgbé, òun ni chairman ní Ọbalẹ́ndé káwọn Tinubu tó dé, káwọn aṣáájú Tinubu kan tó dé ní union ti wà lẹ́kọ̀ọ́. Àfi tẹ́ bá fẹ́ máa parọ́ tọ́ra yín. Ní kí lórúkọ ẹ̀, Tinubu Square, kìíní wà ń bẹ̀, Ajíbọ́lá Entebbe, òun ni chairman ní Tinubu Square. Bá ní ká máa kà á lọ. So púpọ̀ nu yín tẹkọ̀ máa jókòó, ẹ nìkan ṣe lóòótọ́, ẹ serious, because ẹnu yín tẹ́ fi ń sọ pé Adégún, òun náà lẹ fi máa ń sọ pé Adéògùn. Ẹ̀yin ará Èkó ni mo yìí ń bá wí o. So àwọn union tẹ́ ń pariwo yẹn, ìmí inú wọn ó serious jù yín lọ. Kí nìdí tí ṣe sọ pé ìmí inú wọn serious jù yín lọ ní pé ọmọ onímọ́tò tẹ́ ń rí yẹn, ó máa ti jí láago 4 ìdájí, á ti lọ sí gáràjì ẹ̀ níbi tó ti ń gba owó. Ó máa protect gáràjì ẹ̀, ó máa jí lásìkò, á dé gáràjì. Kó tiẹ̀ jẹ́ pé owó lẹ́gà lẹ́ ló ń gbà, but á ti jí dé gáràjì ẹ̀. That is sign of ẹni tó serious, that is sign of seriousness. Ó ti jí débi tó ti ń gba owó illegal. But ẹ̀yin ẹ jókòó, ẹ máa lọ mu pepper soup, ẹ lọ mu trophy, ẹ máa jẹ kí ló kọ ẹja tó máa ń ẹja, catfish pepper soup. Ẹ jókòó síbi apalọ̀, tẹ bá ti mú tán, ẹ máa argue, ẹ sọ̀rọ̀ politics. Ẹ bá sọ̀rọ̀ politics, ẹ sọ̀rọ̀ obìnrin. Ẹnu yín ló ti máa gbọ́ pé ẹ Ọọ̀ni of Ifẹ̀ lówó ju Saheed Elégùṣì lọ. Ẹnu yín ló ti máa gbọ́ pé Messi ó lówó ju Ronaldo lọ. Àwọn èèyàn dẹ̀ wà láláùsá tí wọ́n ń decide nípa life yín. Ẹ̀yin máa jókòó, ẹ̀ máa máa argue. Ṣe rí problem yín, apart from pé àwọn bàbá yín àtàwọn bọ̀dá yín tí mo ní wọ́n jẹ́ problem yín, ẹ̀yin gangan ní problem ara yín. Ẹ̀yin gangan. Ẹ lọ wo dáadáa lẹ́kọ̀ọ́, ẹnu tẹ́ fi ń padégún. Káwọn Tinubu tó dé, drug ló ń ṣe lẹ́kọ̀ọ́, ọjà làwọn èèyàn ń ṣe lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn dẹ̀ ń ṣe iṣẹ́ oríṣiríṣi, different kind of illegal activity ló ń lọ lẹ́kọ̀ọ́ tí gbogbo nǹkan ń lọ. Ẹ̀yin náà lẹ máa snitch, ẹ̀yin ní informant tẹ pé kí politics tó dé. Ṣe rántí àwọn Tinubu lọ gbé Second Republic politics lọ gbé wá, àwọn Musiliu Ọbaníkòró, gbogbo wọn, àwọn bọ̀dá yín. Nǹkan oríṣiríṣi ló wà lẹ́kọ̀ọ́ tí everybody ń gbádùn, everybody ń gbádùn. Olè ò sí, olè tá a mọ̀ lẹ́kọ̀ọ́, olè tó ń káṣọ ni, kò sí amrọ̀bà. Ìgbà tẹ́ ilé gbogbo àwọn tó ń ṣe drug lọ́tọ́ ẹ pé mí inú yín, púpọ̀ inú yín informant NDLEA ní àwọn bàbá bàbá yín àtàwọn bàbá yín, informant NDLEA tẹ́lẹ̀ wọn lọ. Politics wá dé, gbogbo yín wá ranjú, ẹ̀ ranjú sí inú politics. Politics ọ̀hún náà wá rèé, àwọn tó gbọ́n jù yín lọ, tó lágbára jù yín lọ, wọn ò jẹ́ kẹ́ rí kankan bọ̀. Kò ń ṣe pé wọn ò jẹ́ kẹ́ rí kankan o, wọ́n fi àwọn bọ̀dá yín àtàwọn bàbá yín, wọ́n fi wọ́n síbẹ̀, but wọ́n dalẹ̀, gbogbo wọn dalẹ̀. Tinubu carry wọn along, wọ́n dalẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn bàbá ẹ̀hún Bọ̀dé George, kẹ́ bèrè lọ́wọ́ àwọn bàbá Ṣẹ̀yẹ Ògúnlẹ̀wẹ̀, kẹ́ bèrè lọ́wọ́ àwọn Musiliu Ọbaníkòró, kẹ́ bèrè lọ́wọ́ àwọn Jìmí Agbájé pé ṣé Àtíkù ò gbé owó fún wọn kó fi run election tí gbogbo wọn tó contest, gbogbo wọn làtíkù gbé owó fún. Nothing less than $100,000 ló wọ ọwọ́ gbogbo àwọn tí wọ́n contest nígbà yẹn, House of Assembly, Senate, Reps, gbogbo wọn tó contest, including ọmọ Musiliu Ọbaníkòró, gbogbo wọn ni Àtíkù Abubakar gbé owó fún. Ìbò táwọn Banky W, àwọn ní disco yẹn, àwọn hip hop táwọn náà jáde yẹn.
But wọ́n ná owó yẹn ni because wọ́n ready láti gba Èkó, because olè wà nú ẹ̀jẹ̀ everybody, olè ó wà nú ẹ̀jẹ̀ everybody. Ẹni káwọn bàbá yẹn, àwọn bàbá Ṣẹ̀yẹ Ògúnlẹ̀wẹ̀, àwọn bàbá Bọ̀dé George, àwọn Musiliu Ọbaníkòrò pẹ̀lú àwọn ọmọ wọn, kọ́ wá sọ àwọn owó tẹ gbọ́ pé wọ́n rí lákàǹtì wọn nígbà yẹn. Ẹ béèrè ibi tí wọ́n ti rí. Àtíkù gbé owó fún every one of them láti rán Èkó yẹn, wọ́n ná ni because wọn ò lè face Tinubu. But Tinubu kọ́ ni problem mi, ẹ̀yin Tinubu ni problem yín. So tẹ́ bá prepare ara yín, kẹ́ prepare ara yín against 2023, ẹ máa fi Èkó yẹn, ẹ máa fi pìtàn ni. Ẹ lọ jókòó pẹ̀lú ẹ̀, ìyẹn Aṣáájú Tinubu tẹ́yìn sọ pé ó jẹ́ problem yín. Ẹni kóun náà reason pẹ̀lú yín. Òun kọ́ nìka o, àwọn bọ̀dá yín, àwọn bàbá yín, àwọn ní ìkà. Gbogbo wọn tó kó wá láti 1999 títí di orí Fáṣọlá, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo majority of them ló ìwà nínú administration yẹn. Pé enough is enough. Àwọn ẹni yẹn náà wọ́n ti jẹ tó tẹ́yìn bá fẹ́ jẹ o. Pé kọ́ retire, kò ń ṣàwọn nìkan, àwọn Wálé Ẹdùn nìkan kọ́ ni wọ́n lọ́pọlọ lórí náà. Àwọn Gbọ́láwọn Ìṣáwù nìkan kọ́ lọ́ lọ́pọlọ lórí náà. Débi pé wá jókòó, ẹ̀ sin bàbá tán, ẹ̀ tún máa wá sin ọmọ. Àwọn Akíolú tí ń fọmọ wọn síbẹ̀, àwọn Musiliu Ọbaníkòrò. A child of a snake is a snake. Báwọn bàbá wọn ṣe ṣe làwọn ọmọ wọn náà ṣe máa ṣe. So tẹ bá fẹ́ get rid of, tẹ bá fẹ́ rọ́nà lọ, ẹ láti get rid of àwọn people yẹn. Àwọn nìkan kọ́ ló lọ́pọlọ lórí, àwọn ẹlòmíì náà lọ́pọlọ lórí. Otherwise wọ́n máa marginalize yín dọjọ́ kú ni, wọ́n máa subjugate yín dọjọ́ kú ni, because wọ́n ti train àwọn ọmọ wọn náà. Ẹ̀yin náà dẹ̀ lẹ́ ń dìbò fún àwọn ọmọ ojú ọ̀nà ẹ̀ tí ẹ̀ dìbò fún wọn, wọ́n ń gbé wọn wọlé ni. But orí mi ò mọ̀, mi ò fẹ́ búyàn, but ẹ lu ọpọlọ yín. 2023 tó ń bọ̀, tí tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí, tí ẹ jókòó sí round table, tó bá jẹ́ Tinubu náà lóyún máa wà lágbára Ọlọ́run, tó bá yìí wà ń bẹ̀, òun ní kẹ́ jókòó kẹ́ lọ ṣe meeting pẹ̀lú. Ẹ jókòó kẹ́ lọ ṣe meeting. Tó bá dẹ̀ yẹ pé Bourdillon yẹn náà lọ́nà ń lọ, ẹ lọ́bẹ̀ náà kẹ́ lọ ṣe meeting pé gbogbo wọn ó ti tó. Kọ́ mọ́ àwọn ẹlòmíì náà, kọ́ mọ́ àwọn ẹlòmíì, àwọn young guys náà tó ní brain, wọ́n wà ń bẹ̀ náà. Ká tiẹ̀ sọ pé wà kan náà ló wà nínú gbogbo wa, olè kan náà ni gbogbo wa, ọ̀kan ju àbá ìfẹ́ jura wa lọ, ìkàdẹ̀ ni wá. Bí ìtẹ́ bá ti réyàn tó ń lọ sókè bí ìkẹrin bọ̀ ni. So ẹ lọ bá gbé àwọn tó kójọ gbogbo wọn yẹn, orúkọ wọn pọ̀, mi ò lè máa dárúkọ wọn fún yín ni. Ẹ̀yin náà ẹ ṣe research, freedom of information wà. Ẹ lọ wo orúkọ, kẹ wo gbogbo orúkọ wọn, kẹ list wọn, pé kọ́ yọ wọn, kẹ́yìn náà mú àwọn ara yín, kẹ kóra yín, kẹ kó wọn lọ́bọ́dún náà, kọ́ fi yín síbẹ̀, because èmi ò rí yín bí ẹni tó ready láti jà. Wọ́n ti yìnbọn fún yín pàpàpà, everybody yín ẹ ti sá lọ. Ẹ̀yin sẹ́yìn tẹ fẹ́ ẹ fẹ́ jà nìyẹn, ṣe ẹ̀ ń protest? Wọ́n ń gbàgbára lẹ̀ fún yàn o, wọn kì í gbé agbára lẹ̀. Tẹ bá lọ ń protest, tẹ́ ń gbé placard, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ rí, wọ́n ti pààyàn bíi mẹ́rin àbí 78, kọ́ ló ń fọ̀rùn káwọn yẹn. Ẹ̀yin yòókù ẹ̀ ti sá lọ. Ẹ lọ wo ilé ayé yìí, wọn kì í gbé agbára sílẹ̀. Muhammad Gaddafi ti Libya, wọ́n gba agbára lọ́wọ́ ẹ̀ ní. Kò sálágbára tó ń gbàgbára lẹ̀ o. Ìdí Àmì ò gbàgbára lẹ̀ o. Samuel Doe ò gbàgbára lẹ̀ o. Saddam Hussein ò gbàgbára lẹ̀ o. Wọn kì í gbé agbára lẹ̀, wọ́n máa ń gba agbára lọ́wọ́ èèyàn. Kò sẹ́ni tó ń relinquish power, wọ́n máa ń gbà lọ́wọ́ wọn ni. But ẹ̀yin yóò ready láti gba agbára, so ẹ lọ jókòó sí round table, kẹ lọ jókòó sí round table, kẹjọ sọ̀rọ̀. Tọ́lọ́n bá fún yín ṣe ntẹ́ bá bá bọ̀ ńbẹ̀, àwa yìí wà láyé, àá máa wo yín, but àá yìí máa sọ títí wa. Bódà òun yìí kẹsàn pé gbowó fún mi, kò sẹ́ni tó fún mi lówó. Nigerian Railway Corporation ló compensate èmi o fún ẹ̀hún ilé bàbá bàbá mi Jacob Akínyẹmí Òṣòdì tí railway gba ilé ẹ̀ kọjá ní Apapa Road. Owó tèmi ná nìyẹn o. Mi ò náwó Tinubu, mi ò náwó APC, mi ò náwó PDP o. Owó ọwọ́ mi, Nigerian Railway Corporation ló fún mi, òun ni mò ń ná o. Ilé bàbá bàbá mi tí railway gbà kọjá lápapá Road, owó yẹn ni mò ń ná o. Tinubu ò fún mi lówó, PDP ò fún mi lówó o.